Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Màá pè ó dà, mo ti gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ fún mi. So a ti clear bàbá wa Adicap. Ẹ jẹ́ ká fi Malam Yusuf sílẹ̀, wọn ò sí nínú gbàgede ọ̀rọ̀. Nínú àwọn èèyàn béèrè pé kí ni ó wà nínú petition tí wọ́n kọ. Information tó tẹ̀ mí lọ́wọ́ ni wípé wọ́n lo àwọn kí ló ń jẹ́ àwọn kìíní ìsọnù yìí, kí lẹ̀ ń pè wọ́n, human rights tí àwọn mùsùlùmí tí wọ́n introduce sí Muyideen tóun àti ìyá rẹ̀ lọ, wọ́n kọ petition. So lára nǹkan tí fìrìfìrì tí mò ń gbọ́ ó ní wípé ẹ ṣé Àgbàlá Gabriel ò lè value ilé yẹn ní kókó wẹ̀lì Muyideen lọ́wọ́. Nǹkan tí àwọn mùsùlùmí yẹn ń wá nìyẹn. Nǹkan tí wọ́n mọ́mí Bukola Ògúndáre iṣẹ́ wa mà ọmọ náà, Rosemary, my beautiful friend, nǹkan tí wọ́n wá nìyẹn. Wọ́n ní pé kí á value ilé yẹn, ká kó owó, kí wọ́n kó owó yẹn fún Muyideen. Owó náà fẹ́ gbà, wọ́n ní kẹ́ value ilé, ilé tí public rà fún, ilé tí Pastor Gabriel kọ́ fún. Ó wá fẹ́ torí ẹ̀, wọ́n wá fẹ́ bà ti ọ̀tá ẹ̀ jẹ́ lójú ara wọn pé ìwọ ló fọ́ ilé tó kọ́ yẹn ní ìsìn báyìí, a máa bẹ́ẹ̀ fà á, wàá kó wá bó ṣe máa ta lé yẹn, kó kówó yẹn wá, kó kówó yẹn lérí Muyideen lọ́wọ́ ní tí wọ́n fẹ́ nìyẹn. Ẹ má dàgbà nínú petition tí wọ́n kọ, yàtọ̀ sọ́rọ̀ ilé yẹn, tìyàwó náà kó ń bá pé Àgbàlá Gabriel ń bá ìyàwó sùn, ó wà ń bẹ̀. Ó yẹ ká tiẹ̀ látọjọ́ yẹ ká ti get in touch pẹ̀lú ìyàwó. Ẹ jẹ́ kí n mọ̀ bí a mo ní nọ́mbà ẹ̀ bí, ẹ jẹ́ kí n try nọ́mbà tó bá wà available. Ẹ jẹ́ ká tiẹ̀ fọ̀rọ̀ wá lẹ́nu wò, ká mọ, ká béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ fi lè pè torí kò yẹ ò sí ní
Speaker.
Kò sí ní YouTube. So a máa pè é ká wá béèrè lọ́wọ́ ẹ̀, kó tiẹ̀ sọ fún wa kí ló bá pa wọ́n pọ̀, bóyá wọ́n ṣẹ́jú sí i rí, ṣe mọ̀ bóyá Pastor Gabriel ti ṣẹ́jú sí i rí, bóyá nǹkan kan pa wọ́n pọ̀. Ẹ jẹ́ ká bá ìyàwó Muyideen tọ́ra àbáyàwó Muyideen kan sọ̀rọ̀ rí. Ó ti ring. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká wọ̀ ọ́ tó bá gbé e.
Grandma.
Hello, Ìbùkún.
Ẹ káàsán ma.
Ìyálájẹ́ ló ń sọ̀rọ̀, Ìyálájẹ́ courtroom, ṣó wà?
Mo wà mà.
Ok. Báwo?
Ẹ̀yin náà kọ́ máa ṣe wá òkè.
Àlàáfíà mo wà. Mo wà lórí show, orí show ni mo wà o.
All right ma.
Má bínú pé mo pè é sórí show. Mo fẹ́ béèrè yà kọ́kọ́ introduce ara ẹ̀, dárúkọ ara ẹ̀ fáwọn èèyàn wa nílé comment tó ń sọ̀rọ̀.
Ìbùkún Olúwa lórúkọ mi o. Ẹ káàsán máa ò nílé lóko lẹ́yìn odi. Ìbùkún Olúwa lórúkọ mi.
You are welcome. Ìbùkún, mo wá fẹ́ béèrè, wọ́n fi lára àwọn lára petition tí wọ́n tí àwọn àáfàá tí wọ́n bá Muyideen kọ, ṣó o gbọ́ sí wípé petition wà nílẹ̀ ságbàlá Gabriel?
Yes ma.
Mélòó ni petition tó mọ̀ pé wọ́n kọ?
Abẹ́mi ṣe rí, ó dàbí mẹ́rin.
Mẹ́rin.
Four good petitions.
Four good petitions, good. Then mo wá fẹ́ béèrè wípé má parọ́ fún wa o, ṣé nǹkan wà láàárín ìwà àti Àgbàlá Gabriel yẹn, Pastor Demola Amusan rí?
Before God and man.
Àbí ní ìsìn àbóṣẹlẹ̀ rí?
At all. Anytime, kò sí anything. Before God and man, níwájú Ọlọ́run àti èèyàn, ọba téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, tó jẹ́ pé Ọlọ́run ní èmi ò jíyìn fún láyé ní ọ̀run tá a bá kú. Kò sí nǹkan láàrin wa o. Ẹ́ Ọlọ́run má jẹ́.
Kò sí anything like that.
Wọn kò Démọ́lá ò dẹ̀ ṣẹ́jú sí ẹ rí, kó kàn ṣẹ́jú sí ẹ.
Ẹ́ kò tiẹ̀ sí nǹkan tó jọba yẹn at all.
Bóyá kó tó meet Muyideen rí, kó tó meet Muyideen.
Kí n tó meet ẹ̀ gan, èmi gan, I don't talk to people. I always go on my own. Mi ò kì í interact pẹ̀lú yàn. Mo máa ń lọ ń lọ mi ni. Nǹkan tí mo bá wá ni mo face. The prayer that I came for, òun ni mo face. I don't even have time for anybody. Talk less of pé èèyàn lọ ń báyàn lọ ń báyàn at all. Òun gan-an tá a jọ pàdé gan-an, ká sọ pé bóyá Ọlọ́run ló kọ wá ni.
Báwo lẹ ṣe pàdé?
Tí màá ṣe
Ṣé Pásítọ̀ Gabriel ló match yín pọ̀? Ta ló match yín pọ̀?
Kò sí anybody. Èmi tẹ́mi bá ti lọ fún prayer, tí bá ti kọjá lọ ibi tó ti máa ń charge phone, bóyá sometimes power bank mi lè kù, mo lè fẹ́ charge ẹ̀ or kí n fẹ́ charge phone mi, ó dẹ̀ máa máa kanra ni, a máa ṣe all sort of things. Anybody bá máa báyàn jà, a máa ní alàgbà ìṣẹ́ bẹ́ẹ̀ náà ń pè Mr. Muideen, ẹ ní sùúrù, gbogbo èèyàn kọ́ lẹ́ máa bá jà báyẹn. They are your customers, try láti máa manage wọn. A ní kí n má bá wọn sọ̀rọ̀, wọn ò gbà báyẹn. Èmi á dẹ̀ plug ó ti bá ti ó ti bẹ́ẹ̀ mi jà gan how many times. Ó ti bá mi jà tẹ́ pé á gbé á yọ fóònù mi, á ní ẹ tẹ́mi ò bá lè gbà báyẹn, kí n filẹ̀, kí n máa mú lọ. Àá dẹ̀ máa lọ. So bó ṣe di ìrọ̀lẹ́ ọjọ́ kan, èmi kàn kọjá bí mo fẹ́ wá ra nǹkan ní àwọn ṣọ́ọ̀ṣì tó wà lẹ́gbẹ̀ẹ́. Mo ṣáà rí tó sáré wá tẹ̀lé mi látẹ̀yìn. Mo ní kí ló dé, kí ló dé? Ah, bọ̀dá yìí tó máa ń kanra mọ́yàn ṣẹ́fíìsì, ṣé kò sí o? Ah, òjò máa ti ẹ̀rọ lénìí o. Lèmi ṣàfiwọnú church lọ. Ibẹ̀ dẹ̀ ni mo ti rí tó máa wá nu church láṣà wa máa bá mi sọ̀rọ̀, ń like yín o, òun dẹ̀ fẹ́ fẹ́ yín, òun dẹ̀ wà kájọ máa bára wa sọ̀rọ̀. Mo lẹ́yìn iṣẹ́ yìí tẹ́ máa ń kanra pé màá máa ronú sí i. Tó bá ṣàṣe di gbogbo gbàgbàgbà mi, á gbómi wá, ó lè gbómi wá pé ẹ omi tí màá fi wẹ̀ lélẹ̀, gbogbo àwọn kan oríṣiríṣi. So aṣáájọ máa máa sọ̀rọ̀ báyẹn, màá máa wò pé ah, àbí ẹni tá à ń sọ bó ṣe ń hùwà kọ́ lélẹ̀. Mi ì sọ anything. Á ti sáré lọ bá dádì àgbàlá, sọ fún wọn pé òun ti rẹ́ni tóun fẹ́ fẹ́ o, pé kíní kan nìkan. Àwọn ṣáà máa wọ́ndà pé tálẹ́ nìyẹn, pé ó ṣàṣe ìjọ kan ní kó lọ mú mi wá nì. Mo ṣàṣe ṣe débẹ̀ tó introduce mi sí wọn, tó sọ ẹ̀ wọ́n lọ sọ pé ẹni ló fẹ́ tó nìyẹn. Even tí dádì fi travel lọ UK tó fi padà dé, wọ́n sì ń béè lọ́wọ́ ẹ̀ pé o sure pé ẹni tó fẹ́ fẹ́ nìyẹn, pé because báwọn kan ṣe wà ìgbà àwọn ò fẹ́ kó fẹ́yàn Nàìjíríà tọ́, báwọn fẹ́ kó fẹ́yàn ní outside the country ni, pé ṣùgbọ́n all the best, pé ìwọ ló sọ pé ẹni tó fẹ́ fẹ́ lélẹ̀. Láti ìgbà yẹn, ó dẹ̀ máa ń ṣe dáadáa. Kò ń ṣe pé bàbá mi á gbé wa ẹ̀ náà dé o bọ̀ ṣẹ́ mọ obìnrin, èèyàn náà ní sùúrù fún ọkùnrin náà ní pé tó bá dé, tó bá yá, ó máa calm.
So bí ẹ ṣe wá di wípé ẹ ṣe wá ọ̀rọ̀ ṣe wá wọwọ́ ẹsẹ̀ wẹsẹ̀ nìyẹn.
Yes, bẹ́ẹ̀.
Then, mi ò fẹ́ máa bẹ̀rẹ̀ personal question tó lè máa wáyé láàrin àtọ láàrin ẹ̀ pé ṣó ń pè ẹ́, ṣe ẹ̀ ríra, ìyẹn wà láàrin ọkọ àti ìyàwó, ìyẹn ò kàn wá. Then nínú gbogbo ẹ̀sùn tí wọ́n wá fi kàn sí, o ti ṣàlàyé. Ṣé látìgbà tọ́rọ̀ yẹn ti wá ṣẹlẹ̀, ǹjẹ́ o ti lọ sí bóyá police station, wọ́n ti invite ẹ, tó o ti kọ statement pé nǹkan kò dà yín pọ̀, tó o ti láti clear point yẹn, ṣé o ti lọ àti pé ibo ló lọ?
Bẹ́ẹ̀ ni màá wọ́n ti invite mi ní Ẹlẹ́ẹ̀lẹ́ headquarter. Wọ́n ti invite mi síbẹ̀. So ìgbà tí mo dẹ̀ débẹ̀ tí mo introduce ara mi, even gan mo ṣe ti fẹ́ wọlé ni most of them wọ́n ti ń sọ pé ìyàwó Muyideen, ìyàwó Muyideen, pé gbogbo wọn ṣáà ń sọ̀rọ̀. So mo ṣáà ṣe débẹ̀, mo bá àwọn ọ̀gá yẹn sọ̀rọ̀, àwọn ọ̀gá yẹn ṣáà ní kí n kọ wípé màá ní láti kọ statement. So mo ní mo ti gbọ́. Wọ́n wá bá ṣe wá ń kọ statement, wọ́n wá ní Muyideen nǹkan kọ́kọ́ mi ń kọ́, pé ṣé mo lè pè lórí fóònù mi? Ah, mo wá ní pé ẹ jẹ́ kí n try number bóyá ó máa ring. So bó ṣe ring, bó ṣe wá gbé, máa yẹn wá bá sọ̀rọ̀ pé alàgbà Muyideen, pé ẹ jọ̀ọ́, a fẹ́ rí ní Ẹlẹ́ẹ̀lẹ́ police station lọ headquarter, pé báyìí báyìí báyìí, báwo lẹ máa wá? Ah, ó lọ́nà òun ti jìn o, pé òun sì tó sí rárá rárá, bọ́nà òun jẹ́ ọ̀nà òun jìn. Ah, wọ́n láwọn fẹ́ rí yín, pọ́lọ́pàá ló ń bá yín sọ̀rọ̀. Ah, the next thing tó dẹ̀ máa sọ fún wọn ni pé wọ́n pe Alhaji Oríyọmí Hamzat. So I was surprised pé ah ah, báwo ni wọ́n ṣe máa Kéèyàn pé Alhaji Oríyọmí Hamzat lórí issue tó ń ṣẹlẹ̀, kí ni ìtumọ̀ yẹn?
Ẹ ní Ẹ ní sùúrù, ní sùúrù.
Along the line.
Ìbùkún, ní sùúrù náà. Àwọn ọlọ́pàá wọ́n ní pé kó fi fóònù ẹ kó fi pe Muyideen.
Wọ́n ní kí Muyideen.
So Muyideen gbé, ó wá gbé fóònù yẹn.
Fóònù mi bẹ́ẹ̀ ni, mo wá gbé fóònù yẹn fún ọlọ́pàá yẹn.
Ok, so wọ́n wá, òun àtọlọ́pàá wá jọ ń sọ̀rọ̀.
Wọ́n wá gbọ́ conversation wọn, wọ́n wá jọ ń sọ̀rọ̀. Wọ́n á gbọ́ conversation wọn tó ń sọ pé ọ̀nà òun ti jìn báyìí, pé òun ò sí nítòsí, pọ́nà òun jìn. So ó kọ̀ tiẹ̀ bàtà tún wá rí ìdá ilẹ̀ padà. Ìgbà yẹn ló wá ń sọ fún ọlọ́pàá yẹn pé kán pe Alhaji Oríyọmí Hamzat.
So ok, ẹ já fìyẹn sílẹ̀. So lẹ́yìn tẹ́ kúrò ní ẹlẹ́ẹ̀lẹ́ yẹn, ṣé ó ti tún ní wọ́n lọ sí Ọ̀ṣun State? Ṣé ìwọ lọ?
Wọ́n lánà ìjọ, was it Monday or Tuesday?
Ìjọ ìjẹta. lọ́kọ̀ lọ.
Dáàbì Ìkọjá wọn tẹ̀ ń patrol pẹ̀lú àwọn protocols wọn. Wọ́n fi wá ní kí èèyàn kan wá pè mí nínú wọ́n fi wá sọ pé wọ́n máa invite àwọn ní Òṣogbo látàná, bóyá Monday àbí Tuesday, to the time pé wọ́n níbẹ̀ gan làwọn àpáwọn láti lọ lodge hotel. Àwọn ṣẹ̀ṣẹ̀ wá padà wá ní the following day, pé ṣé mi ò gbọ́ anything? Mo ní mi gbọ́ wọn kan sa. Bó dẹ̀ ṣe di wọ́n ní a máa lọ ní weekend yìí o. Èmi tẹ̀ ṣe wà scared pé kí ló tún ń ṣẹlẹ̀ báyìí, pé báyìí. Later bọ́n ṣe ní wọ́n pe àwọn láàárọ̀ àná ní ẹ pé láti Zone 11 ní Òṣogbo, wípé ká report síbẹ̀. So gbàdẹ̀ ṣe lọ lánàá ni.
Ok, ó lọ lánàá, ó dà, kò sí wàhálà. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mú Ìbùkún, it is well. Ibo ló ṣì wá? Ṣé òṣì wá nulẹ̀?
Mo wà ń bẹ̀ mọ́.
Ok, ṣé òṣì ń lọ sí shop?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ṣé kò sí anybody tó ń disturb ẹ?
Rárá máa tọ́.
Ó dà, mi ì tí mọ̀ because I don't understand. Àwọn èèyàn wá, mi ì mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ at the end of the day, but I know you are legally married to Muyideen. Gbogbo nǹkan tí àwọn people yẹn ń plan báyìí àmọ́, but èmi mọ̀ yìí pé whatever ìgbésẹ̀ tí wọ́n bá tiẹ̀ máa gbé, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó bá òfin mu. Ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, o lẹ́tọ̀ọ́ láti wà nílé yẹn. So mi ìdẹ̀mú plans tó ń gbé, bóyá wọ́n fẹ́ ta lé yẹn o. Mo ṣáà pé wọ́n ṣáà lè ta lé wọn, lè ta ẹ mọ́lé, wọ́n ti lè, àbí wọ́n lè ta ìyàwó mọ́lé, wọ́n sì lè ta ìyàwó tilétilé.
Ṣé ẹ mọ̀ pé
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ìbùkún, jẹ́ kí n fi ẹ́ sílẹ̀ kó máa lọ. God bless you. Ó ṣé gan, thank you so much. Kó o ní nice day.
Ó gbẹnu kẹ.
Ó ga ọ. Èyí, I don't even know. Mi ì tiẹ̀ mọ̀ ìmọ̀ kan tí màá sọ, mo ìmọ̀ kan tí ṣé mo pé à ń sọ ọ́? Ẹnìkan ṣẹ̀ṣẹ̀ comment bẹ́ẹ̀ yẹn ni.
Mo sọ lánàá.
Fúnmilọ́lá Tóyìn Kókà, ẹnìkan ṣẹ̀ṣẹ̀ comment síbẹ̀ yẹn ni wípé ìyálájé ẹ̀ ṣe jẹ́ ká pe Alhaji Oríyọmí Hamzat. Kí ni mo sọ? Mo ní kò sí wàhálà, mo ní I will get in touch with it, pé màá pe Alhaji Oríyọmí Hamzat. Àwọn tó ń sọ̀rọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat kó mọ̀ nípa ẹ̀, àbí kí ni wípé ọlọ́pàá pe Muyideen? Ọlọ́pàá sọ fún Muyideen wípé kó pe Oríyọmí Hamzat kóun tó mọ̀ bóyá òun máa wá àbọ̀ wọn ni wá. It is well. Mi ì mọ̀ nǹkan mi ò má bínú o, mi ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́ o. Ọ̀rọ̀ yìí ti gbẹnu tán o. Lọ́jọ́ kìíní àná, kò sí, mo sọ fún yín.
Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní kò sí bá ṣe máa porí ajá tí wọn ò ní pe orí ìkòkò tí wọ́n fi sè é. Mo ní ìgbésẹ̀ tí Oríyọmí Hamzat gbé lọ́jọ́ yẹn sẹ́ẹ̀ níṣó ń bẹ́ẹ̀, mo ní wọn ò kí ń gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tó yá ló jáde síta, ló ń sunkún, ló ń ṣe gbogbo ẹ̀wọ̀n ìyèmú ìdí àti ìyẹ́ ẹ̀ wá, wọn lé wọn dànù. And after that ni wọ́n ṣe sọ pé kó tó gbé ìgbésẹ̀ kankan, kó tó ṣe anything, kó tó jáde, kó tó ṣe, kó tó bọ́lọ́pàá sọ̀rọ̀, kó tó ṣe anything, kó tó wá, kó Oríyọmí Hamzat kó gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Mi ò mọ̀ túmọ̀ ẹ o. Ó dẹ̀ lóun ò mọ̀ kankan pẹ̀. Eléyìí ní gò wá mọ̀ kankan pẹ̀. Mi ì mọ̀ nǹkan tí ẹ jọ ẹni wá fẹ́ pè wọlé kó pè wọlé. The number to call, the studio line number is 317-429-7082. Tẹ́ bá wà ní outside America bí, ẹ bá mi fi +1 sí, +1 317 429 7082. Ó yá o. Ìyẹn náà ló ń dùn Mr. Toyos wàláì. Àwọn mastermind of ó ti yé mi of the action nìyẹn, Mọ́mí Comfort yàrá YouTube. Ẹ̀yin tẹ́ ẹ wò ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́.
Mo rò pé ọ̀nà ara ṣe ṣó kan ní àná yẹn.
Ẹ jẹ́ wọ́n ní nọ́mbà mi kó pin ẹ̀ síbẹ̀ yẹn, màá lè pin náà kó tó tàpẹ̀, màá pin nọ́mbà yẹn, 317-429-7082. Ìpè tí ń wọlé. Ẹ ló kọlà.
Hello, Yálájé.
Má.
Ẹ kú ètò.
Ètò nìyẹn o.
Ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Ṣe rí nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ yẹn? Number one, lórí ìyàwó Muyideen, wọ́n kàn ń da ọmọ yẹn láàmú ni. Àwọn àfáà wa sì ló ń dà láàmú.
Ọlọ́run.
Wọ́n sì fẹ́ báyé Muyideen jẹ́ pátápátá. Kí ni ìtumọ̀ pé kán lọ máa lọ sí police station, máa lọ sí kóòtù? Kí ló dé? Èyí tó máa sọ ní pé ilé yẹn, number one, wọn lè rí ilé yẹn ta o. Ilé yẹn ò wà fún ẹnikẹ́ni tó bá ra ilé yẹn kó mú tiẹ̀ jẹ́rìí. Ta ló máa sọ pé òun fẹ́ torí ìbọn tó máa ra lé ilé gbogbo ayé? Ẹni bá ra ilé yẹn, ó sanwó sígbó ni. Ṣé ń gbọ́ mi? Ẹni tó bá ra ilé yẹn, ẹni tó bá tẹ́rí sí, tó bá lóun fẹ́ ra ilé yẹn, ó da owó sígbó ni. Kò rí ilé ra, owó pọ̀ lọ́wọ́, ó da mi sókun, ó da owó sókun ni. Tó kò sẹ́ni tó máa tẹ́rí sí. Tẹ́rí ti ẹni tí wọ́n sọ ti Alhaji Oríyọmí yẹn, ẹ jẹ́ ká máa wo ibi tọ́rọ̀ ń lọ. Ńgbà tó bá yá, gbogbo àṣírí ọ̀rọ̀ á tú síta, because bí wọ́n ṣe sọ̀rọ̀ wípé kóun tó gbégbèsè kan kán lọ bá ẹnìkan, ó mì pé ẹnìyẹn ló tì í, ló wà nídìí ọ̀rọ̀ ní tó mì nìyẹn.
Ṣé túmọ̀
Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ.
Ṣé túmọ̀ ẹ̀ nìyẹn? Ṣé túmọ̀ ẹ̀ nìyẹn màá ní?
Bó ṣe rí nìyẹn. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló kún láti máa sọ pé ẹ lọ rí Oríyọmí kẹ kóun tó wá yọjú sí yín? Tó bá ní kóun wá, ó mì pé òun ló ti débẹ̀ bọ́yọ̀ náà ní kó lọ report. Ẹ jẹ́ ká máa wo bí tọ́rọ̀ ń lọ. Gbogbo ẹ̀ náà ló máa yé gbọ̀ wá nígbà tó bá yá. Àwọn ibi sólóore.
Ẹnu ẹ̀ náà ló máa fi sọ síta tó bá yá.
Ẹ wò ó, ẹ kú.
Ẹ ṣé mà. Hey, God. Ah, ó ga o. Àti ẹ wò, mo máa ẹ jẹ́ pin nọ́mbà o. Account number tá a máa fi raise owó. Hello.
Hello.
Hello ma, ìyá wa. Hey, Jésù. Mọ́mì, mò ń gbọ́ yín mà. Ẹ ti wọlé. Mò ń gbọ́ yín. Ọ̀rọ̀ tó wà lẹ̀ ló ń mí wa láàmì kàn lé lórí. Àgbàlá Gabriel ò ní ṣubú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ jẹ́ kí n fún ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà, ẹ jẹ́ n fún yín nọ́mbà. +1. Hello mà, ẹ ti wọlé o. 317-429. Hello, ẹ ti wọlé mà. Ẹ ti wọlé, ẹ ti wọlé, ẹ máa bá wa sọ̀rọ̀, ẹ ti wọlé.
Ṣe wà òkè, ẹ káàsán, ẹ kú ètò.
Ẹ káàsán máa, God bless you ma.
Ẹ mú ń gbọ́.
Ẹ máa bá wa sọ, àwọn rẹ̀ pé kí network yìí ni.
Yeah, mo ẹ má worry, èmi náà ń gbọ́. Ṣé ẹ rí eléyìí tó yà mí lẹ́nu jù ó ní ti Hamzat Oríyọmí yẹn. Ṣé ẹ rí máa kan máa yẹn àjọ ṣiṣẹ́ ńgbà tí mo wà ní Ondo State ni. Máa yẹn ọ̀gá mi ni wọ́n gbà tá a wà ní local government. Wọ́n sọ̀rọ̀ yẹn immediately tí kinní yẹn ṣẹlẹ̀ ni wọ́n ti sọ. Wọ́n ní Oríyọmí wípé ó ṣàbòsí lórí ọ̀rọ̀ yẹn. And téèyàn bá wá wò ó pẹ̀lú nǹkan tí Bùkún sọ yẹn, èèyàn á rí wípé ọwọ́ Oríyọmí wà ń bẹ̀. This is Oríyọmí tí àwọn èèyàn máa lọ sí ọ̀dọ̀ ẹ̀. Àwọn èèyàn máa ń lo a week kó tó di pé wọ́n máa rí sójú. Immediately tán lọ mú Muyideen ní Bódìjà, ó dẹ̀ rí Oríyọmí straight. Ẹ mọ̀ yìí pé ó ti ní ọwọ́ kan àbòsí. Ṣé rí Oríyọmí ti ní màá yìí sínú, ó ti ní Àgbàlá Gabriel sínú tipẹ́tipẹ́, ó ti ní sínú. And ṣé rí alábòsí ò alábòsí kò sí, alábòsí ò lè kò lè lẹ́ni ire, alábòsí ò lè lẹ́ni ire. Ká máa ṣojú ayé, Ọlọ́run máa gbé Àgbàlá Gabriel, ó máa gbé lékè lágbára Ọlọ́run. Àtìlẹ́yìn Ọlọ́run, àtìlẹ́yìn àwa èèyàn, ó máa borí lágbára Ọlọ́run. Ẹ kú ètò.
Àmín ma, God bless you ma. Hello. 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 Kò connect o.
Hello.
Hello ma.
Ẹ káàsán, Yálájé.
Ẹ káàsán ma.
Ẹ ra mà, ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́, ìyá mi.
Ẹ kú ètò.
Yes ma, ètò ní o.
Ṣe ti rí ọ̀rọ̀ Muyideen? Ṣe ti rí the reason tó pé kán pé Oríyọmí Hamzat? Tẹ bá wo ìjọ yẹn tí ó sign document yẹn, ó ní pé kí Oríyọmí pé kó keep document yẹn. So kò gba document yẹn wọ́n lọ́wọ́ Oríyọmí. Then àwọn àfáà yẹn mọ̀ wípé document yẹn wà lọ́wọ́ Oríyọmí. Ṣó ti yé yín? Orí sọ pé kí wọ́n pe ọlọ́pàá, kí ọlọ́pàá pe Oríyọmí tó kò tó Oríyọmí bá sọ.
Sọ̀rọ̀ kídà, sọ̀rọ̀ document náà sọ àbí ta ló ṣé ọ̀rọ̀ tá à ń sọ ìṣó wá papọ̀ mọ́ tẹ́yìn ṣàlàyé?
Wọ́n ṣàlàyé wọn.
No.
Excuse me. Tẹ bá mi ṣe tí àti ẹ̀yin àti Muyideen.
Ẹ ní sùúrù. Point orí ọ̀rọ̀ ìwé ilé kọ́lẹ̀ ló bá dé police station. Ọ̀rọ̀ pé wọ́n bá pásọ̀sù tí wọ́n fi ní kó wá kọ comment tiẹ̀ sọ comment wọ́n fi pè pé lágbájá pé kó wá, ẹ̀ ń sọ̀rọ̀ ìwé ilẹ̀ pé ó wà lọ́wọ́ Oríyọmí pé torí ẹ̀.
Gbogbo ṣe tí gbogbo nǹkan, gbogbo kìíní yẹn, tẹ bá wò mà, tẹ bá fojú inú wò ó, papọ̀ mọ́ra wọn.
So torí, ok, nítorí ìwé ilẹ̀ tó wà ní ọwọ́ Oríyọmí ni ọlọ́pàá ṣe ní pé kí ní Muyideen sọ pé kó pè é.
Pé kán Oríyọmí.
Ṣé wàá police station ni?
Ẹgbẹ́ tí police station Amẹ́ríkà, Amẹ́ríkà lè ní wà.
Wọ́n sọ fún yín pé
Ẹbí nọ́mbà tó fi pè ní Amẹ́ríkà lè ní wà ní òsì ní Nàìjíríà.
Làwọn
But the little time follow tó ti yé yín, òun ni. Oríyọmí is not behind ọ̀rọ̀ Muyideen, but Muyideen tí a mọ̀ títí ní Muyideen, ó fẹ́ máa fi àtàmọ́ kó fi mọ́tàmọ́, ó fẹ́ máa fi ọ̀rọ̀ yìí kó fi àwọn èèyàn lára. Ẹgbẹ́ gbà kan náà, ọ̀rọ̀ máa tó ra màálù fún kankan bẹ́ẹ̀ ṣá ẹni pé ó bring it in nípa òun kọ́ lòun sọ̀rọ̀ fún wọn.
Madam, madam, àwọn náà rèé, wọ́n wà níbí. Ṣé ẹni tẹ́ ẹ̀ sọ wà níbí tó ra màálù wà níbí? Madam, ṣé rí ohun tí ó mú kí Muyideen, ẹ máa gbọ́ o, ohun tó mú kí Muyideen rojọ́ fún Oríyọmí Hamzat, torí Oríyọmí Hamzat jẹ́ believe ọ̀rọ̀ Muyideen tó bọ́ sórí social media tó ń sọ̀rọ̀. So nǹkan tí Muyideen sọ yẹn, àwa náà believe ẹ̀. Ohun tí Muyideen bá sọ, àwọn náà máa ń tó mú ká ẹ má sneak fún náà. Ẹ̀dẹ̀ ẹ wá sọ pé torí ọ̀wọ̀ ẹ wà bẹ́ẹ̀ pẹ́ wà police station pé torí ọ̀rọ̀ ìwé ilẹ̀, ṣé wàá jọra wọn ni? Ẹ ló, ẹ ti wọlé o. Hello, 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 hello ti pọ̀ jù, gbogbo ẹ̀ ń wọnú ara wọn ni. Hello sá, ẹ ra sà. Ẹ ti wọlé sà, daddy wa, ẹ ti wọlé sà. Network. Sá, ẹ ti wọlé sà. Yes sà.
Hello.
Hello, ẹ ṣé ẹ gbóhùn? Ohùn tèmi ni kẹ́ ẹ máa gbọ́, ẹ má lè sí sí rédíò.
Ẹ kú ètò, à ń gbọ́ yín.
Ẹ ra sà.
Ẹ kú ètò, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ṣé ti rí ọ̀rọ̀ yẹn? Ẹ má jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ máa mú òkú lọ ní olóró, báwọn Yorùbá ṣe máa ń pòwe. Kò sí ohun tá a fẹ́ ká ó gẹ́gẹ́ bí nǹkan tí ìyàwó Muyideen sọ́nsìn, Oríyọmí ó mọ̀ nípa ẹ̀. Foundation gbogbo problem òun ni. Ẹ wo ọjọ́ tó wá lọ́jọ́ yẹn, ó yẹ kó wá fún settlement. In fact, ó yẹ kọ́rọ̀ yẹn gbọ́dọ̀ dé afẹ́fẹ́ tó fi máa yanjú ẹ̀. The next thing, ìwé ilẹ̀ ló wá béèrè. Forget, kò believe pé Àgbàlá Gabriel ló máa rí ìwé yẹn múlẹ̀ lọ́jọ́ yẹn. Ọlọ́run disappoint yẹn máa yẹn gan, Ọlọ́run tó wà lẹ́yìn ẹ̀, torí bó dẹ̀ tó ń ṣe òótọ́ pẹ̀lú nǹkan tó ń ṣe, ó jẹ́ kó rí ìwé yẹn gan mú jáde. So lẹ́yìn, kò sẹ́ni tó mọ ọtọ́ lọ plan, gbogbo plan wọn lẹ́yìn òun ló dòṣogbo tí gbogbo ayé ń fojú rí yẹn. Pọ̀ ju gbogbo ẹ lọ, ọ̀tálé o, wọn ọ̀tálé o, àwọn àfọ àtọ́lá fẹ́ gbalé, èmi 100,000 nínú owó ilé yẹn tí mo dá o, mo dẹ̀ ní receipt ẹ̀ lọ́wọ́, tap tap ni mo fi send ẹ̀. So èmi á gbowó tèmi, táwọn àfọ àbá gbalé tó bá náà fẹ́ talé nínú owó tèmi mo contribute sórí ilé yẹn. So that's my own o.
Ìyàwó Muyideen òkú tiẹ̀ mọ́ àwọn kan tiẹ̀ nígbà tí èsì lórí social media, àwọn kan ṣáà ń ṣàlàyé ni wípé àwọn lọ police station, táwọn bá bọ̀ ló ń sọ, owó tiẹ̀ mọ̀ pé hello àti ẹ̀mọ́ kọ́ ta máa gbé. In fact, mọ́mí Bukola Ògúndáre, ọ̀rọ̀ ẹ̀ ti domi tútù sí mi lọ́kàn.
Hello.
Hello ma.
Hello ma. Ẹ kú ètò.
Yes ma. Yes ma.
Ẹ jọ ní bó ṣe yé mi sí, ṣe rí, èmi ò kọ́ láì bí wọ́n ṣe fẹ́ máa drag ìyàwó mú ìfẹ́ ìyàwó Muyideen Ìbùkún. Ọmọdé yìí kò mọ nǹkan kan. Èmi ò bá ní pé kí wọ́n máa help ọmọ yìí kan wọlé kan help ẹ̀, kó máa bá láìbọ̀ ẹ̀ lọ, kó fi Muyideen àtọ́lọ́hún sílẹ̀. Because wọ́n ní ká máa nǹkan tí Muyideen ṣe tó wáyé pé lóòótọ́ lóòótọ́ ó tọ́nà ike gbogbo nǹkan tó wà bẹ̀ ojú Ọlọ́run tó. But Oríyọmí Hamzat, èmi ti mọ̀ from the beginning kò ní òun ni ó ṣe gbogbo problem, all because he heard that bóyá ó ń bá Àgbàlá báyàwó òun sùn ló fi máa nìṣó síbẹ̀. Gbogbo ẹ̀ lọ́mọdé máa ṣe lẹ́yìn kìnnìkan kìnnìkan, ó support ẹ̀ fully. He's an evil man. The countenance, the behaviour, the words that was coming out from his mouth shows that he's evil. Òun ló support bọ̀bọ̀ ìpẹ̀lú àwọn Muslim ẹgbẹ́ tó kù. Èmi ò bá kọ̀ ní pé ká kí everybody ká dà sí wọn lára. It should help Ìbùkún kó lọ divorce bọ̀bọ̀ ẹ̀, kó gẹ́ra, kó mú pẹ̀, kó mú bọ̀ pẹ̀lú láìpẹ́ ẹ̀, kó má máa drag ẹ̀, because ẹ̀mí ó máa lọ sí Ẹlẹ́yẹlé.
I'm telling you, ó ní ṣe lọ sílẹ̀ ilé, ló ń lọ sọ́ọ̀ṣù, ó lọ sọ́ṣogbo.
Torí kíni? Torí bá fọ́kọ náà, kí ló dé? Kò tí ì bímọ kùnà. Kí wọ́n ní wàhálà gẹ̀? Marriage tó ti pè 3 years, tó ti pè 4 years, ó ṣòro ilé 10 million yìí lọ ni. Nǹkan tó máa ṣe fún ọjọ́ iwájú ó ju 10 million lọ. Nǹkan tó máa ṣe fún ju 10 million lọ, ó ní kóun gbà tó lọ bí ojú Muyideen ni, kóun sọ̀dọ̀ bàbá ọlọ́mọ láyé. Ó dẹ̀ náà wọn ò gbà, kó lọ́mọ kó máa bá láìpẹ́ ẹ̀ lọ. Kó lọ fẹ́yàwó mi, kó lọ bẹ̀rẹ̀ fọkọ mi. Ó ṣe 5 million, mo ní 10 million ni wọ́n lè raise fún. Wọ́n raise ẹ̀ fún kó máa bá láìpẹ́ lọ, kó lọ bá láìpẹ́ ṣe kó tó bá wù pẹ̀lú láìpẹ́. Kó fi ilé àti gbogbo ẹ̀, kó fi ilẹ̀ fún. Àwọn náà la dá owó ilé náà. Àwọn yìí náà la dá owó ilé náà. Wọ́n tó yẹ kó ṣe fẹ́ nìyẹn. Tó yẹ kó fẹ́ ta ilé yẹn fún ni. Tó yẹ pé ó gbọ̀nà òtítọ́ láti ta ilé yẹn lóòótọ́. Owó yẹn á mọ lọ́wọ́ bọ̀ tí wọ́n ti gbọ̀nà tó ti ta ilé yẹn lóòótọ́, á fi ṣe ládàradà dànù ni. Wọ́n fi wàhálà sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ, kó má jáde ọmọ lọ́mọ. Ó jẹ́ kó máa bá láìpẹ́ lọ. Kí ni gbogbo rádaràda? A lọ Òṣogbo lẹ́yìn àtọ́jú pé èèyàn kan bá yàwó ẹ̀sùn náà ní ìpè. Mọ àmọ́ bàbá kò bá yàwó ẹ̀sùn wọ́n fún ara ẹ̀ sọ pé ẹ torí pé tó bá ti fẹjọ́ sùn fẹ́ràn ọ̀fẹ́ ọmọ fẹjọ́ sùn Àgbàlá Gabriel, á máa torí ẹ̀ máa na òun. Ẹjọ́ tẹ̀ nìkan ló gbọ́ nǹkan tó fi rò fún báyàwó ẹ̀sùn nìyẹn. Wọ́n fúnra rẹ̀ ọ̀kọ́ kó báyàwó ẹ̀sùn náà. O ò ní kó báyàwó ẹ̀sùn, o ò anything like that. Orojọ́ mọ lẹ́sẹ̀ ní tó wá ní wọn tó máa bá ìjọba ọlọ́mọ torí wàhálà.
Ẹ ṣe gan mà, yẹ ká tún bẹ lómi láyè.
Kó yẹ kó divorce, kó tó get out jàre, kó máa kó ní burúkú lọ.
Hello.
Hello.
Hello ma, God bless you ma.